Adéọlá Owódùnní, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún oore ńláńlá tó ṣe fún àwọn ọmọ Ògùn State tí àwọn dúkìá ẹ̀ jóná tó fi ràn wá lọ́wọ́. Wọ́n fún wa ní 100,000. Ilé iṣẹ́ ẹ kò ní jóná o, ẹ ó máa rí ṣe lágbára Ọlọ́run. Iwájú iwájú lẹ ó máa lọ, ẹ̀ ní wàhálà, ẹ̀ ní dààmú. Wọ́n jíṣẹ́ fún wa, Olúwa yóò máa ràn yín lọ́wọ́ o. Àdúrà wa gbà. Ọdún tó ń bọ̀, ọdún ayọ̀ ló máa jẹ́ fún ẹ̀yin, tó máa jẹ́ fún àwa náà o. Gbogbo ohun tẹ́ fi ránṣẹ́ pátápátá, 100,000 fi jíṣẹ́ fún wa. Mọ̀já bí báyìí ni pé àwa gan lára náà, ìta la ṣe wà tá ń sùn. Ṣọ́ọ̀bù wa gan lára tó jóná, àìtí ní kankan bẹ̀. Gbogbo ẹrù yẹn pátá tó jóná, òun ni gbogbo wọn ràn wá lọ́wọ́ lọ́tùn lósì. Olú Elédùmarè á ràn yín lọ́wọ́ o.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kí la rí gbọ́, then a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Mrs Adéọlá Owódùnní pé wọ́n ṣe gidi gan ni o. Wọ́n fi iléeṣẹ́ Kí la rí gbọ́ fi ₦100,000 tán fi ránṣẹ́ sí wa jíṣẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, ọwọ́ wọn á máa ròkè o.
Mọ́mì tí wọ́n dẹ̀ fún wa ní owó, Mrs Adéọlá Owódùnní, Ọlọ́run máa ràn yín lọ́wọ́, Ọlọ́run àpàlà àtàbọ̀ yín mọ́ o. Owó ẹkún wọn ní dáa fún, ìbànújẹ́ wọn ní dáa fún yín o. Dúkìá tí yín náà ní jóná o. Gbogbo ọmọ Nàìjíríà, ṣàánú rẹ̀, ràn wá lọ́wọ́ o.
Mrs Adéọlá Owódùnní, ẹ ṣe àdúpọ̀, ẹ kéré oko délé o, ẹ ní kú sọ́nà bí èéfín o, ẹ ní dolówó àtijọ́. Ẹ ṣe àdúpẹ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣe wá láàánú, ẹ ṣe wá lóore o.
Orúkọ mi ni Emmanuel Bello. Mo gba owó yìí tí Mrs Adéọlá Owódùnní tó send sí àwọn tí ọ̀dọ̀ wọn jó ní Òkè Ìtòkù, Abẹ́òkúta. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn madam. Ọlọ́run máa wà pẹ̀lú wọn, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́. Àwa ń fi eléyìí rọ àwọn ìjọba wa àtàwọn tó wà ń jọba. A mọ̀ pé wọ́n ti send representative wa. A dẹ̀ mọ̀ pé wọ́n ti ẹni tó ń ṣe aṣojú wa ní assembly ó ti wá, ṣùgbọ́n kó wá ràn wá lọ́wọ́ torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bì, ẹnì kankan ò rí píìnì mú jáde. Àtàwọn oníṣọ́ọ̀bù àtàwọn tó ń gbélé, wọn ò rí nǹkan kan mú jáde. Kó wá ràn wọ́n lọ́wọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn madam tó fowó yìí ránṣẹ́ sí wa, Mrs Adéọlá Owódùnní. Láyọ̀ àtàláfíà ló máa fi dé wá bá wa lágbára Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ gbogbo nǹkan tẹ́ promise wa, a mọ̀ pé a máa rí gbà tó dáa ti rí lè gbà ẹ káàkiri gbogbo àgbáyé mọ̀ pé lẹ́tí rírí wa. Ẹ ṣàánú, ẹ ràn wọ́n lọ́wọ́ torí kò sí nǹkan kan báyìí. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Adéọlá Owódùnní, ẹ ṣé, àdúpẹ́ o. Ilé yín ò ní jóná o, iṣẹ́ yín ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run á dán wọn mọ́ yín sí o. Ẹ ní pàdé àgbákò o. Iṣẹ́ yẹn á máa lọ déédéé. Ogójáde kò wọlé kò ní jẹ́ ti yín o. Àwọn ọmọ yín ò ní jóná kú mọ́lé, ìyá yín ò ní jóná kú mọ́lé o. Ẹ ṣé, àdúpẹ́ o. Gbogbo ọmọ Nàìjíríà tó wà dẹ̀ tún kù láti ràn wá lọ́wọ́, kàn jọ kàn dìde pẹ̀lú wa, kàn ràn wá lọ́wọ́ o. Ẹ ṣé, àdúpẹ́ o.
Mo dúpẹ́ púpọ̀ lórí ọwọ́ Mrs Adéọlá Owódùnní tí wọ́n fi owó tí wọ́n kó ránṣẹ́ tó fi ràn wá lọ́wọ́. Ilé àtọ̀nà wọn kò ní bàjẹ́ ní agbára Ọlọ́run. Ilé tiwọn náà kò ní jó o, àgbẹ́kẹ̀lé wọn kò ní dàrú. Àwọn ọmọ abẹ́ fẹ́ àsìkò ibẹ̀ ìjọba náà kí wọ́n ràn wá lọ́wọ́ o.
Àwọn ará gbogbo yín lọ́wọ́, ẹ̀ṣẹ̀ Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ẹnì pàdé àgbà kọrú tèmi yìí o.
Àdúgbò bí ní Òkè Ìtòkù ní Abẹ́òkúta.
Aṣọ kan aṣọ ló kù làbí ṣọ́ fún mi lẹ́wù.
Sẹ́ni títa mú jáde ara yàtọ̀ sí aṣọ tá a wọ̀.
Fóònù mi nìkan ni mo rí mú jáde nínú ilé pẹ̀lú ọmọ mi. Gbogbo owó tí mo fi ń tajà tó wà nínú ilé ó jóná mọ́lé. Kò sówó kankan lọ́wọ́ mi láti jẹun gan bí mo ṣe wà yìí. Pọ̀ ní mi, ọkọ mi ṣẹ̀kú lọ́dún yìí.
Gbogbo property pátápátá ló ti jóná. Gbogbo nǹkan tá a fi ń ṣòro ajé tó lè tá lè fi rówó, gbogbo ẹ̀ ló ti jóná.
Like 3.5 ni o, small bill láìlẹ̀ zilawa.
Àríbi mú nǹkan kan bọ́ síta lẹ́yìn ìró tí mo ró jáde.
Ẹ ṣàánú wa, kò sí nǹkan kan fún wa mọ́ o. Ẹ ṣàánú fún wa o. Àánú yín la bẹ̀bẹ̀ fún. Our governor and our president, everybody that is looking at me, we really need your help. Please assist us, and God will assist all of you too.